Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àwọn northern governor, they are evil. Wọ́n dẹ̀ ti cast. Wàá gbọ́ àlàyé bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ terrorism tó fi ń enrich pocket wọn, bọ́n ṣe ń gbowó láti federal lẹ́nu ara wọn ní northern ni ó wàá farabalẹ̀ kó gbọ́.
Now, Boko Haram is on 40 days break. If they want to argue, let them argue. Then I will release what? An evidence to that. They know and I know. There is nothing to hide. So if they are on 40 days break, people will feel like, oh, wow, some people are working, something is happening. But if they are able to mediate and tell them to hold on for 40 days, to hold on for 30 days, then continue, then who do you think should be investigated? The state government. Now, the women of the Ngoshe, that is the 460 women and children. They were what? They were at a specific point. You see the media talking about they were rescued, they were this, they were that. We did the mediations. I spoke to those people. I put those people into a position whereby they have to make a demand. Because initially they had no plans of releasing those people.
You spoke to the terrorists?
Of course, I was the one who made all the process. The video you saw online, I was the one who directed them to get that video for us. It took me around 2 to 3 weeks communicating with them until I got to the top, end of wherever I was supposed to reach. We had those discussions. They agreed to make the video proof of life. Let me quote and make it clear, ransoms was paid. Keep it aside.
From Ngoshe?
Yes, of course.
Okay.
Ransoms was paid in billions.
How much?
Around 5 billion was released.
By who?
Well, you want to call it the federal or state government, but ransoms were released. Now, those ransoms...
Was it by the federal government or by the state government?
You could put it as state government, federal government collaboration, because they keep extorting the federal government. Now, Tinubu is there sitting. They bring problems to him. Ah, our state, they've kidnapped, they've done this. What do they want? How do I solve this problem? They said they want 5 billion, they want this. What has the military done? The military has tried, but they will kill and all that and everything. Then Tinubu goes like, okay, it's fine. What do we do? Let us solve this problem. Then he releases funds. State government gets her own. Some of the political powers in the state get her own. Then what? The terrorists get a cut of it. 5 billion. Imagine them getting 1.9 billion. Did you see the Oyo people problem when it came? Do you know they executed somebody? They beheaded somebody.
Yes, we watched.
Do you know at a specific time they lined up around 15 to 25 women and children? They video called me. They were about to slaughter them off. This sulhu da zaman lafiya, I want us to have something. We will ask you people to probably lay down your arms for 2 months, 3 months. Then from there, we see where it goes. We want our farmers to be able to go to farms and farm. We want our people to be able to go to the bushes and fetch firewood.
What did they say?
They told me, yes, it's fine, we can work that. But do you know presently we are having that with the government already? Yes, presently, us and the government, through their mediator, we have a 40-day ceasefire program between us. So for now, we are on break. So Boko Haram is in mid-time break.
Ah, èmi náà sọ, mo máa pariwo tó ìwọ tó bá wà lórí live show mi lọ́jọ́ Monday, mo ìsọmọ ní bàbá Tinubu, what is happening? Terrorism, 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 kí ni yẹn bẹ ní kó kàn? Ah, inú tàwa dùn ní kó kàn because hehehe tá a máa ń gbọ́ yẹn ń kọ́ àwa náà lọ́kàn sókè, ẹ̀jẹ̀ kọ́kàn wá balẹ̀ l'abroad ni bó ṣe káwọn ìwé happy. But ní ìjẹta, àwọn ṣọ́ṣọ́ fídíò tí máa ń ṣe, just like this one you're watching, mo yìí sọ pé bàbá, idea wo lẹ fi sí kinní tẹ́ fi calm ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ wo àṣà àwọn terrorist wà ọ̀nà holiday ni tó gbọ́ rí. Òṣì pọ̀ nù Nàìjíríà sí country, àràdàràdà pọ̀ ń bẹ̀ gan ni. Ṣe ní nígbàgbà tó bá yìí fọ́ sí gbogbo ẹ̀yà papọ̀ tá a ṣe sọ wípé wọ́n Nàìjíríà yìí ni rádaràdà yìí la máa máa rí. Ìwọ tó bá dé wá sọ fún wípé ẹ bóyá ní ṣọ́ọ̀ṣì ẹ àbí ilé kéwú ẹ, ẹ má worry, àbí government official kan bọ́ síta òun àṣọ yín, anything terrorism máa do ìgbàgbé very soon. Ẹ lẹ́ lóko torí sórí terrorism tó òun rí tán practice láti north, torí wọ́n ti graduated báyìí sìn, wọ́n ti di pé wọ́n invite àwọn Pakistanis, wọ́n ti kó wọn wá, àwọn ti Chad, àwọn ti Niger, wọ́n ti ní kán wá join wọn, kán máa kọ́ àwọn ọmọ wọn ní terrorism. Àwọn ilé tó bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ tí wọ́n ní police report tá a lọ fún wọn ní hospital tó máa fi treat wọn, wọ́n ti ní àwọn foreigners tó ń gbé wọlé tá a máa bá wọn treat ẹ̀. Àwọn wo là ń sọ? The governors. Ṣe gbogbo ẹlẹ́nu wọn fọ́ọ̀lù ló ti gbọ́rọ̀ yẹn lẹ́nu mi wípé àwọn governors ìwé alẹ́ ní ègbé ni wọ́n. Northern governors, they have nothing they are doing as a governor. They only there lọ́kàn ń kówó jẹ.
Tó bá wá sọ wípé federal government ń yáwó ń yáwó, ibo lowó yẹn lọ? Ẹ bèrè lọ́wọ́ wọn. Ask the northerner. Okay, ṣé o mọ iye villages tí wọ́n attack ní northern part of Nigeria? Ṣé o rò wípé attack yẹn lásán, o kàn rí pé wọ́n kàn déédéé sọ ni? Wọ́n máa ṣe gbogbo everything, paperwork náà, ó ní iye bí náà sọ fi máa gbà lọ́wọ́ federal tó máa náwọn fi fún victim. Ọ̀rọ̀ ń yẹ yín bọ̀rọ̀ ẹni rọ́ ni. Tó bá ní rọ́ ni, ṣé o sì rántí Mákindé? Ọ̀pọ̀lọpọ̀ yín ní àdára ṣe ló hate Mákindé, ìwọ ló hate ẹ̀. Give me one reason tí mo ṣe ní láti hate Mákindé. Èmi ń jà fún ilẹ̀ bàbá tèmi ni, èmi ò jà fún individual. Anybody tó bá ṣe dáadáa, máa bọ́ síta. Ṣebí tó bá ṣe dáadáa, mélòó nu yín ló bọ́ síta tó wá praise wọn? Èmi á bọ́ síta, máa praise wọn. Tó bá tún kù díẹ̀ káàtó, máa tún sọ. So for them to know pé I have nothing against anybody, mo ní láti wà neutral. Ilẹ̀ bàbá mi ni mò ń jà fún. Ìyí tó nílẹ̀ pè mí fún nìyẹn, òun ni mo dẹ̀ ń ṣe. Tá a bá wá rí ẹ̀yin kan tẹ́ wá ń sá kíjokíjo kiri, tẹ́ lọ́pẹ́ àwọn tó súnmọ́ mi, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi, tẹ́ ẹ̀ sọ wípé ẹ dára o, ọ̀rọ̀ tó sọ ti lágbára jù, ẹ gbogbo èèyàn ìkéde kankankan ṣe rí pálábòsí ni yín. Ẹ̀ bá àjàgbàlagbà, alábòsí àgbàlagbà ni yín. Ojúgbà mi tì fún yín o. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ kékeré, alábòsí ọmọdé ni yín. Ayé yín ò dá o. Ọlọ́run, láti ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation, àwa tá dìde, tá la àwọn ọmọ Yorùbá lóhùn before Yorùbá Nation movement bẹ̀rẹ̀, ọmọ Yorùbá mélòó náà bíire ní social media tó lè lanu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Wọn ò tí ì bí. Àtìgbà náà everybody ti ń complain, tá a ti ń gbógun ti ìwà ìbàjẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ wo ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín lè máa sọ pé ẹ rí changes, but èmi rí changes even as very far as I am kini from Nigeria. Far from Nigeria, I can feel it. Ẹ wo ayé tí àwọn ọba wa ń jẹ. Ṣe rántí bàbá kan, Ọmọlẹ̀ Olùjì, tí ìkan lára àwọn young ọba kan ní Ogun State tí ó dá sílẹ̀ lójú títì, tó bẹ̀rẹ̀ sí ní fọ́ etí ẹ̀, fọ́ imú ẹ̀, tá a pariwo, tá a dìde? Iṣẹ́ mọye iṣẹ́ tá a ti ṣe ni. Kí lẹ rò pé ó mú wá àwọn ọba wa tó kó wọn lọ́wọ́, tó ká wọn lọ́wọ́ kò tó ní kálukú rọra ń ṣe tó mọ̀ wọn ara wọn, àti àìmọye ìbàjẹ́ tí wà tèmi ti pariwo síta. Èmi ò ní fẹnu bò bíi ti yín. Alábòsí ni yín. Kẹ̀dẹ̀ máa wá wò yín, kẹ́ lè mọ̀ pé alábòsí ayé àtọ̀run ni yín, èké ni yín ti yín ta èyí tẹ̀ ń ṣe kínní yìí. Ijó tí àwọn Mákindé tó bá ṣe dáadáa ṣáàrí ẹ̀, ìwọ tó ń sọ fún mi wípé ṣé Mákindé, èmi ètì ẹ̀ jọ. Ijó tí Mákindé tó get ẹ̀ right, tó bọ́ síta, tó ṣe anything tó wà òkè, ìwọ tó ń sọ̀rọ̀ tó wá attack mi, kí ló dé tó bọ́ síta kó wá praise? Because ẹ kò fẹ́ attack iṣẹ́ mi. Kì í ṣèmi nìkan ni mò ń sọ̀rọ̀ nípa Mákindé or everybody nílẹ̀ Yorùbá, but ẹ lọ máa bá àwọn èèyàn tó súnmọ́ mi kán lè yẹ̀ mí lọ́wọ́ wò, kán lè pa òmágogo mi lẹ́nu, kẹ́ lè kó mi láyà jẹ, kẹ́ lè gba iṣẹ́ tó ò nílẹ̀ rán mi. Mi ì ní bẹ̀rù onílẹ̀ kí n bẹ̀rù yín. Ibi tẹ́ ilẹ̀ kò ti mú yín lọ́wọ́ nìyẹn. Mi ò sí, mi ì ronú bíi ti yín. Tẹ́ bá wá rí ẹ rí iye ìgbà tí mo ti ń complain pé àwọn northern governor, they are evil. Ṣáṣìírí òtún báyìí, ₦5 billion ni wọ́n gbà lọ́wọ́ federal, lọ́wọ́ bàbá Tinubu. Ṣé bí òun àṣírí yẹn lẹ́ ń gbé yẹn? Wọ́n wá lọ bẹ àwọn governors, northern governors, wọ́n lọ bẹ àwọn terrorists lẹ́yìn ìgbà tó fún wọn billions of naira tán. Ẹ̀yọ̀ wọ́n wá bẹ̀ wọ́n wípé kán lọ fún holiday, 40 days holiday. Òun ló jẹ́ kí everywhere kó calm lórí ọ̀rọ̀ insecurity. Àyà tó bá tún tẹ̀síwájú, wàá gbọ́ dáadáa lẹ́nu máa yìí wípé àwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́, tí ò bá jẹ́ wípé federal tètè intervene nínú ọ̀rọ̀ yẹn ni. Ṣé o gbọ́ lẹ́nu ẹ̀ tó ní lẹ́yìn ìgbà tí wọ́n gé orí bàbá Oyèdòkun, ṣé àmọ́ ìpọ́kùnrin méjì náà pa ń bẹ̀? Ó ní wọ́n padà wá gbé wọn, wọ́n pè wọ́n ní fídíò tán ní wọ́n máa lé tán, máa láì gbogbo wọn dáhùn báyìí, tán dẹ̀ máa pa gbogbo wọn àti ìyá àtàwọn ọmọ, everything, kó tó di pé federal wọ́n bá wa dá sí i. So ká ní Mákindé ṣègbè drone dé sìn tó ti wá pa wọn, ká ní federal ò bá wa dá sí, bàbá Tinubu ò dá sí ńgbà yẹn, so wọn bá pa gbogbo àwọn mummy yẹn àtàwọn ọmọ yẹn, everybody náà bá padà nù. Àgbárígídárígídá o. Àdẹ̀wò pé Mákindé yìí wá sọ wípé ìṣẹ̀lẹ̀ ayé tiẹ̀, so wọn bá kò kú dànù ni. So ká ní wọ́n pa wọ́n sí, Mákindé bó ṣe lóun gbé committee dìde tó fẹ́ ṣe investigation lórí àwọn tó ṣiṣẹ́ yẹn, committee yẹn làbá kàn gbé dìde. Mo sì ní mo sọ yìí, mo dúró ná. Ṣé ti rí àṣírí bó ṣe ń lọ́nu Nàìjíríà? Tẹ̀lé mi kó tó wá gbọ́ mi ó ti.
Ogun bá wọlé tó wá, ẹ wo ẹ àmì tó ń lọ náà, á náà ń dóde ìjọba táwọn ọba bá ká wọn létí àwọn àti ọlọ́pàá àbúrò àkókò yìí pé ọ̀pọ̀lọpọ̀ ní kan ṣe sá. So màá rọ̀ wá, ẹ dákun, ẹ mọ̀ jẹ́ kí láti torí pé bóyá àwa láti local government àwa pọ̀ lé ní àwa ń lọ àwọn olórí ibùkún tí wọ́n ń sọ òun káwá fi opportunity ẹ̀gbá ká ẹ̀yìn tàwọn. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn energy wọn ò ní energy láti.
Lọ bí fèsì àwọn tó yẹ kó fèsì, àwọn olókùn tó wọn máa fèsì. Ìpè tó yìí ṣe fún Yorùbá nìyẹn, kò sí yóò sì jà lórí àwọn kan. So ìyẹn ní nǹkan tẹ́ni tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ dákun, don side attraction ni wọ́n pè é. Ẹ mọ̀ jẹ́ kí anybody distract you. You know where we are going. Bẹ́ẹ̀ni kan lóye òun lẹ́gbẹ́ olórí burúkú tó wá fẹ́ lásán, the least you can do, ẹ lọ report ẹ ní nearest police station. Táwọn sọ̀rọ̀ odò odò àti bí onígbà kan tó fi fèsì ara wọn, àwọn kan ọmọ fásitì, àwọn ọmọ kan ní distraction ni ibi tó yẹ ká lọ àrí bẹ́ẹ̀ lọ. Àwa là ń lera káàkiri agboolé ṣe wọn náà lájọ ṣe odò yẹn. So ẹ jọ, ẹ mọ̀ jẹ́ kí anybody distract wa, kó máa di lọ́la pé ẹ èyí tó ń fẹ́ ni pé ìdọ́gba tó fi tí wọ́n ń lera káàkiri, wọ́n ti yìnbọn fúnra wọn ọdún àwọn gómìnà tó bá ní ọ̀yá àwọn bá nẹ̀. Ẹ jọ, tí nkálukú gbé lọ́wọ́ ó yàtọ̀, ntí focus nkálukú ó lè jura wọn lọ. So ọlọ́bọ̀ ni kò jẹ́ kó bàjẹ́ irú ẹ̀kún.
Láfikún ọ̀rọ̀ wọn, ṣe rí aṣọ táwọ̀ yìí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jágbára fún wa. Ìyàwó wa ò ní right láti wọ̀, torí ẹ̀ la fi ní àwọn sọ́fínà Àti intelligent.
àti girlfriend wa.
Tí intelligent bá ń ṣiṣẹ́ ń gbòòrò, tó bá mú obìnrin tó ń béèrè question tí ò lè dáhùn, ẹni tó bá sọ ló máa fèsì. Ó buy market nìyẹn, ó ti buy job. Anybody tó bá gbé aṣọ.
Aago 11 wọn ká wa mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbogbo ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta. Wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá. Sá lówó lọ́wọ́, aláàlówó lọ́wọ́, owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ẹkú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fipá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súré dìde sí ń lọ tí mo tún dànù. Àti àwọn fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tán sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe sọ lóríṣiríṣi. Lọ́ bá tún fipá gbé mi dìde, bí ìṣe ń lọ báyìí tí mo tún ré lulẹ̀. Ìkànnì wọn á dá ìpinnu ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ náà. Ọba Ìlọrin lọ́kà àmọ́ ìdákun tó lọ náà, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo bọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe ẹ̀sáàmù pólì àbájáde tí ó fi ṣe sáàpù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ra àánú gbà o. Ẹ dákun tó Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun tó Ọlọ́run, ẹ dákun tó Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ ra àánú gbà o.
Salamu alaikum. Mo kí ọba wa ìlú Ìlọrin. Mo sì kí gómìnà wa Kwara State. Mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ explain fún gbogbo yín. Ọlọ́run ó sàlámù ní mọ̀kọ́wọ́lá ká ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru ìjẹta, ní nǹkan bí aago 11 níjẹta, ní bá ń jáde kó máa rí gbà gbù gbà pẹ̀lú sẹ́lẹ̀gì àmà. Wọ́n já tábà yìí di ní wọlé kí wọ́n báyìí dé, wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀ kálukú ni. Ọmọ mi tí ó bí kọ́kọ́ gbé lọ yìí, yàrá ní ọkọ̀ já. Abdulwasiu sọ́ọ́lì, yàrá ní ọkọ̀ já. Wọ́n kú gbogbo báàgì owó rẹ̀ ló gbé kalẹ̀, wọ́n gbé. After àgbà wọ́n sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Aṣọ Wàsíù lọ sọ sẹ́yìn. After àgbà yẹn wọ́n lọ sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Gbogbo tó náà nílé wọ́n sáà kó wá síta. Èmi yìí náà gan mọ́ wà nulẹ̀. Bí tí wọ́n ṣe gbùdùgbùdù wáyé dé, yọjú mọ́ yọjú wáyé dé, bí wọ́n ti wọ́ mi náà sí ọ̀dọ̀ nù. Wọ́n ṣàfihàn mi gúnlẹ̀ nínú ilé. So wọn ò tiẹ̀ já, èmi ò tiẹ̀ gbé rí léèdè tí wọ́n sọ, wọn ò sọ Fúlàní o, wọn ò sọ òyìnbó, wọn ò sọ Haúsá. Bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rọ ni. Àgbèrè tí wọ́n sọ, àmọ́ èdè tí wọ́n jẹ́ nìsín. Àwọn máa pé bòrò ni wọ́n. Àwọ̀ wọn tí mo rí, bòrò ni wọ́n. Bòrò ni wọ́n.
Gbòòsà gbòòsà mẹ́ta fọmọ Adéyẹmọ àti Ìrù Ẹkùn. Gbòòsà gbòòsà gbòòsà. Ṣe bẹ́ẹ̀ ra nǹkan tá à ń sọ lélẹ̀? Structure, discipline, this is the only thing tá à ń béèrè. Ẹ jẹ́ kó wà well structured, kó dẹ̀ ní discipline. Ló bá tán, ló bá tán. Ẹ jọ̀ọ́, I said the same thing ìgbà tí mò ń advice, tí mò ń mú advice yẹn lẹ̀, ipe òṣè mẹ́jọ ń bá kíní ìjẹ́mọ yín lọ́wọ́. Ẹ ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣàwo báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbé parí because I hate so much on Dara. Inú yín dùn, ẹ believe wípé you are looking for a way to create problem between me and Igboho. Mo dẹ̀ ti sọ fún yín thousand times wípé ẹ̀yin kọ́ lẹ connect èmi àti Igboho. Ẹ lè tú wa ká lè jà. Èmi ò sí lára anybody, be it media or warrior or whoever tó bá close mọ́ Ìgbòho, tó jẹ́ pé ó ṣàlẹ̀ jẹ níwájú ẹ̀ ní, tó jẹ́ pé òun ló fi ń mí Ìgbòho, ló fi ń mí. Láìsí Ìgbòho nínú ayé wọn, they can never do anything. Wọn ò lè achieve anything, wọn ò lè jẹ́ nǹkan kan. Èmi Dára ò sí bẹ́ẹ̀. Ìgbòho ní brand wọn, èmi náà ní brand tèmi, but my brand, mo fi lára brand mo fi support Ìgbòho. Èmi ò sí lára àwọn tó ń ṣàlẹ̀ jẹ́ o lọ́dọ̀ Ìgbòho tí ò ní dárí òtítọ́, torí ilẹ̀ tẹ́ ń ṣàjẹ́ tẹ́ ẹ̀ nílé bá sòótọ́ ọ̀rọ̀. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò make sísì lára Ìgbòho. I keep saying it. Mi ò jẹ́ èrè kan báyìí lára ẹ̀. Kì í ṣe pé bí mo fi ń tàbùkù wọn. Mò ń jẹ́ kó yé yín wípé mo dúró tán, mo wẹ̀, mo yán kàǹkàn. So má fi ẹ̀yin alábòsí, ẹ má fi compare mi. Èmi àti Ìgbòho, bá a ṣe dúró, relationship wa ó dúró pa síbẹ̀ ni. Kò ń ṣe aṣálẹ̀ jẹ́, kò ń ṣe pé mo ní láti máa rally round kí wọ́n lè sọ. And that is the reason why I have the opportunity and the right láti ṣe kí ni, láti sọ òtítọ́ fún wọn. Kì í ṣe gbogbo ọjọ́ ni mo máa sọ òòṣà ní òòṣà ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Mo ní láti máa sòótọ́ ọ̀rọ̀, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Èmi kì í ṣe bí alábòsí bíi ti yín. Ìgbà tẹ́mi náà ń fún wọn ní advice yìí, ẹgbẹ́ parí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ sá lọ sọ́dọ̀ Ìgbòho. Bẹ́ẹ̀ ni ẹ ti rẹ́rìí kú. Òòṣà wàá gbé nǹkan tí Dára sọ, ṣé ìjà ní ìdára ti ṣe gbá kan, orí yín ti yí. Ìjọ wo lẹ fẹ́ bọ́ nínú ọ̀tẹ̀? Media lèmi, èmi kì í ṣe warrior media. Mo dẹ̀ dúró, nǹkan tí mo dúró lé lórí, mo dúró lé lórí. Kò sí nǹkan tí mo sọ tí ó attack Ìgbòho, torí everybody tó bá ní ọpọlọ á mọ̀ pé mi ò fẹ́ ìṣubú ẹ̀mí. Mi ò sí lára ẹ̀yin tẹ́ máa dúró kó ṣubú kẹ́ ẹ lè wá next person. Gbogbo yín tẹ́ fẹ́ kú sí ọrùn Ìgbòho lónìí, àṣẹyìn ṣì wà láyé. Ní ìgbà Yorùbá Nation, bẹ́ẹ̀ ṣe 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 nìyẹn. Ìgbà tí wàhálà dé 2021, ìgbẹ́ là ń fẹ́ wé. So ẹ̀yin kan ẹ ṣì wà láyé, ẹ wà báyìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipá wa kan ńgbà tẹ́yìn sá lọ, àwa kan dúró tì í pé sẹ́ bó o bá kúrò àbá ẹ̀ kúrú, bó o bá ga àbá ga, àní fi é sílẹ̀ nínú ìdààmú yẹn. And that is why màá máa fúnra mi ní kudos ní gbogbo ọjọ́. Bí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá bá hate on Dara because of Ìgbòho, èmi á máa yinra mi. Ọlọ́run mi á sì yìn mí, ọmọlúàbí family sì yìn mí. Mo dúpẹ́. Èmi á sọ ọ̀rọ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu brother yìí náà. Ó ní kí ló wí? Ó ní Ganiyu Ige àti OPC faction, àwọn other OPC, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn other OPC faction, àwọn kan náà ṣe rádaràda, Gani àtàwọn tí ẹnìkan ni. Ó ní kò sí nǹkan míì tó fẹ́ àṣefìdí pé kán dá wàhálà lẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tàtàtà ara yín, kẹ́ kọjú ìbọn síra yín, kẹ́ máa para yín, bó ṣe ṣe ní some years back tí àwọn tí Fáṣẹ̀hún kọjú ìjà sí títí ẹ̀ tó ń para wọn, tí OPC generally tó fi ní irú problem tán nílé ní tí ò ságbára kankan mọ́. Ó ń fẹ́ kí wọ́n ṣe láṣebàjẹ́ bẹ́ẹ̀. Wọ́n á provoke ẹ̀yin ọmọ ìrù ẹkùn débi pé ẹ bá pàdé ara yín party, ẹ máa wèlé yín. Ṣé ti gbàgbé pé ó ti fẹ́ ṣe some years back, tó jẹ́ pé àwa là ń sọ fún yín pé ẹ má retaliate? Bí nǹkan tó ń fẹ́ nìyẹn. Ìdí méjì ni Gani fi ń fẹ́. Lára àwọn òòṣà tó máa ń ṣe agbára fún un, ó ní láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ fresh, ẹ̀jẹ̀ ọmọ Yorùbá. Wọ́n ní ká sọ fún yín, ẹ má jẹ́ kó ta ẹ̀jẹ̀ yín sílẹ̀. Ó fi ń ṣagbára ni, á fi make mọ́ owó, á fi make mọ́ ọlá, á fi ní iyì mọ́. Ìkejì, ó fẹ́ kí wọ́n ẹ̀rẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n cancel ìrù ẹkùn. Ọ̀nà wo ló dẹ̀ fi lè achieve ti cancel ìrù ẹkùn? Òun ni kó provoke Ìgbòho àti gbogbo wa ta dúró tì í, tó da àwọn boys ẹ̀ síta pé kí ìjà yẹn kó di ìjà gbòòrò, ká máa para wa, bóyá pàdé party àbá lọ lórí láàrin títì àbí gathering àbí anywhere. Láyé èmi ṣe sọ wípé don't ẹgbọ́n mọ́ tinú yín. Ojú Ìgbòho ò lè tẹ́yìn tán, iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀. Mélòó ló fẹ́ dá sí òun nìkan? Gbogbo wa tá bá rally round ẹ̀, oníkálukú wa náà la máa ní láti contribute one thing or the other tí òfin ní ṣubú. Ìyẹn lèmi ń ṣe, kò sí nǹkan míì.
Now, ẹ̀yin Kwara, kí lẹ wí? Ṣé lánàá lánàá ilẹ̀ ló tún ṣẹlẹ̀? Wọ́n tún ti wá kó yín lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ọmọ Kwara o. Ẹ jọ̀ọ́, ẹ advice tèmi lélẹ̀. Ẹ lọ sọ́dọ̀ àwọn Heritage Foundation àbí Heritage kí náà pè wọ́n. Ẹ lọ bá lọ́ọ̀yà Sáàdì náà. Ẹ lọ pé lọ́ọ̀yà Sáàdì. Mo tiẹ̀ like yín tẹ́ tí ń pè é mìà. Ṣé wá rí Governor Abdullahi tẹ́lẹ̀ ń pè yẹn, kò ní lè work. Governor Abdullahi ò ní lè dá yín lóhùn because gbogbo northern governor pátápátá, ok, ṣé Yorùbá, gbogbo wọn, wọ́n fi bó ṣe pa yín tán kó yín lọ́mọ lọ yẹn, ó ní iye tó máa fi tí governor yín máa fi cash out lọ́dọ̀ federal. Wọ́n fi yín enrich pocket wọn ni. Kò sọ́jọ́ tẹ́ máa pè tó máa dá yín lóhùn. Tó bá dẹ̀ dá yín lóhùn, á máa fi yín lọ́kàn balẹ̀, ẹ má worry, wọ́n máa dé, wọ́n máa mọ̀. Èrò ọ̀nà pọ̀, ó dọjọ́ tó bá gbowó lọ́wọ́ federal. Wọ́n fa yé yín, ikú tó ń pa yín, wọ́n yẹn ń jí yín lọ́mọ gbé, tó ń pa yín dànù. Àwọn governor sì fi yín enrich pocket wọn ni. Ìgbà tá ìrù ẹkùn dẹ̀dẹ̀ tí wọ́n láwọn fẹ́ wá láti wá bá yín dá sí, ṣèbẹ́ rí ọ̀tẹ̀ tí wọ́n kó jọ. Ẹ àwọn ò ní gbà kẹpa ọmọ Adéyẹmọ fún wa o, láéláé. Èmi ò sí lára àwọn tó máa ní Ìgbòho lọ bá wọn dá sí. Kó má ó dé wá dàbẹ́ ni pé mo dájú tán gẹ́gẹ́ bí abiyamọ tó gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ibi comment section. Kí lẹ fẹ́ kí Ìgbòho ṣe lórí fídíò tí wọ́n jù síta? Ẹ kò tún tí tán, sì tún tẹ̀lé mi wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Àṣé ẹ̀yin ọmọ Obidient, àṣẹ ìmọ̀ọ́tọ́ ọ̀rọ̀. Kí ló dé tẹ ẹ wá rí òtítọ́, tẹ wá gbógun ti President Bola Ahmed Tinubu? Abalajọ tẹ́ pé yín òdọ́dọ̀ ẹ̀ tẹ̀lé mi, ẹ wá wò.
Person we voted in this country is Bola Ahmed Tinubu. And because the man we voted is not talking. That is why I keep saying we didn't vote all these characters that are talking. The first thing is that a leader must be speaking to the people. The person we voted in this country is Bola Ahmed Tinubu.
Tẹ̀rẹ̀kọ ajáwéwu olóṣà ogun àgìsà kọ́kọ́ ọlọ́pàá múpamù olójìgìjìgì ọlọ́pàá múpamù olójìgìjìgì ọlọ́pàá. So at almost 4 years as a president, òtítọ́ ṣẹ̀ṣẹ̀ jáde. Inú tèmi wá dùn. Mi ìmọ̀ bẹ́yẹ̀ olùbọ́ ló ṣe rí lọ́kàn àyẹ́ wípé ẹnu Peter Obi gangan láti gbọ́ òtítọ́. See life. Now come over here, my beautiful sister Aisha Yesufu. However, now that your leader that you carry for head hawking like a gala, that's your Mr. Peter Obi that look like a saint, innocent soul, an angel to you, that you believe he has a magic finger, magic touch to make Nigeria in 4 years abracadabra and make it the best country in the whole world. Can you see what he has said now? Aisha Yesufu, listen to what your leader said, yo. Your leader has casted you, oh. Do you remember that Aisha Yesufu, for more than 2 years, you granted interview from anywhere, even on your channel, believing that you are disgracing President Bola Ahmed Tinubu? Tinubu is not your president. He will never be your president. You will never accepted him as your president. Àti kí tún wá ní, either you accepted him or not. The whole wide world accepted him. And however, because every one of you twisted the whole thing. Ah, it was Mr. Peter Obi that won the election in 2023. They rigged it. Tinubu rigged it. Di, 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 da, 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 da. Hey, even when Mr. Peter Obi took the whole matter to the court with different